Ẹgbà ó yẹ bá ń gba fìlà orí wọn àtìlẹ̀kẹ̀ ọrùn wọn.
Torí pé wọ́n á gbọ́ òòṣà burúkú kan sí ọkùnrin nísìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gùn mí gàràgàrà, ìlú òòṣà jáde lára rẹ o.
Àjàní o, parẹ́ máa fẹ́fẹ́.
Níbo? Ta ló wà nínú afẹ́fẹ́? Ta ló ń dún nídìí ọ̀rọ̀ tọ́rọ̀ fi ké?
Adáhùn ṣe ní bá porí mi níbi sáré pèpè kàṣàbá mi pè wọ́n lápèpá. Oníṣègùn ní bá porí mi níbi sáré pèpè kàṣàbá mi pè wọ́n lápèpá.
Sàwòrò idẹ kàṣà ìbámu ìgbàlá ó pàpàpà sàwòrò idẹ. Ah, sorry o, continue.
Afẹ́fẹ́ gbé mi rìnrìn àjò.
Ẹgbẹ́yàn kan fún ẹgbẹ́yàn kan fún racist ni ọmọ pupa lẹ láìkẹ́ láìkọ́ ọmọ dúdú.
Ọmọ rìn jẹ́ ń wọlé kí n mówó fún ọ kọ́ ọ bá ń rè ra ìkòkò táwọn fi ń roka lọ́dọ̀ ìyá àmùdá.
Ah, èmi ò lè lọ ibi tẹ́ rán mi yẹ o. Ìyá mi sọ pé kí n má gbàgbé ìgbèrín kọjá. Wọ́n lè ti dìkà nínú ìlú báyìí.
Kò burú, ìwọ fúnra ara rẹ di kókó.
Akẹ́kẹ́ kọyìn ó yọwọ́ gẹ́gẹ́gẹ́, akẹ́kẹ́ kọyìn ó yọ ẹsẹ̀ gẹ́gẹ́gẹ́, eré òkú kì í tẹ́lẹ̀, akọ ènìyàn kí ni ẹsẹ̀ kà sílẹ̀, asọ̀rí alágẹ̀kẹ́ òní kúkú omi ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń gbé ní afẹ́fẹ́ o, ẹgbẹ́ wa.
Ẹ wọ́n jọ súnmọ́ mi o, ẹ wọ́n jọ súnmọ́ mi o, èmi fẹ́ mọ fọ́kẹ̀ mọ fọ́tì, ẹrú kú dúró re, ẹrú kú dúró re.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń gbé ní afẹ́fẹ́ o, ọyẹ wa gbé ìrìn àjò.
Jẹ́ ah, mọ̀dára o, èmi ò sí mẹ́ o, èmi ò sí mẹ́ o.
Ọ̀rọ̀ fọ̀rọ̀ fẹ́ ya bìyẹ́ wà. Àdàbà ṣoṣo ẹyẹ ẹ̀rẹ́kúrẹ́. Ejò ńlá ní kọ́lá gbàlagbà wọ̀sà. Ó yá ṣubú lulẹ̀ kó kú.
Ajẹ́rí àṣàsí mi o, ìwọ́dà ajẹ́rí àṣàsí o, ó yá gbéra ńlẹ̀ kó lọ́ọ́ rèé gbẹ̀mí Òṣàtọ́lá fún mi.
Dọ́bẹ̀ ajírí àṣàsí nínú ilé mi Tọ́lá ọmọ òòṣà. Ṣé ojú òsọ̀nà fún ọ ni?
Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òní yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé òun ni ààbò àti odi mi.
Tọ́lá, Tọ́lá ọmọ òrìṣà, òrìṣà aráyé.